Kú déédéé ìwòyí o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko àti ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀, nǹkan tí ó bá sì ṣẹlẹ̀ rí ni ò ní ní solution. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá, ó yẹ kó ní solution. Bóyá àwa la wá tí débi tí solution yẹn wà ní o, tàbí bákan o, torí oríṣiríṣi ló tiẹ̀ ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí. Àwọn èèyàn kan dẹ̀ wà tí Ọlọ́run jogún ìwé àtọpọlọ fún, torí ká kàwé ọ̀tọ̀, ká tó ní ọpọlọ ti abínibí ọ̀tọ̀. So mo rí wípé the only thing tá a lè máa ṣe tí ó yọ wá nínú oko ẹrú tá a wà lénìí, ó ní wípé ká máa bá àwọn èèyàn tó lè gbà wá nímọ̀ràn. Ṣé mọ̀ pé èmi ò ní nǹkan kan tí mo lè ṣe, ṣùgbọ́n ìmọ̀ràn tí tá a bá ń gbà lẹ́nu lọ́tún, tá à ń gbà lẹ́nu wọn lósì, ó lè padà máa wúlò fún orílẹ̀-èdè yìí. Ó possible kó jẹ́ pé àwọn ìjọba wa ò ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ni. Àwọn tí wọ́n bá dẹ̀ ti ní experience agbéńbí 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 agbéńbí, àwọn náà ó lè wò pé ńgbà bóyá ńgbà tó ń ṣẹlẹ̀ sáwa ńgbà yẹn o, báyìí la ṣe rìn tí ò fi wáyé mọ́. Ìdí nìyí tí mo fi tún padà wá bá Prof, kí Ọlọ́run Lédùmarè kó bá mi lọ́ra ẹ̀mí wọn. Ní last time mo sọ fún yín wípé wọ́n ti di ilé, pé gbogbo ìgbà tó bá wù mí ni mo lè interview wọn. Then ṣe tó wá rí interview eléyìí, èmi ò ṣe wàhálà lọ bá wọn, àwọn ò ṣe wàhálà wá bá mi, a kàn ń ṣe online ni. So ńgbà tí òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ káwa gangan fúnra ara wa sọ ayé ara wa dẹ̀rọ̀. So bàbá mi tí Prof tí wọ́n wà ń bí, mo fẹ́ kí wọ́n dákun ká bá mi kí ilé, kán dẹ̀ bá mi sọ orúkọ wọn.
Ẹ kú ìkàlẹ̀ o, gbogbo ilé. Atọ́kùn, ẹ kú atótónu o.
Yes sir.
Orúkọ mi ni Professor Adémọ́lá Ọládẹ̀jọ.
Káàbọ̀ sir.
Ẹ ṣé.
Bàbá mi, ẹ jẹ́ kí n torí ohun tó bá jọ òun la fi wé òun. Bàbá mi, nínú àwọn country tí a ní lórílẹ̀‐èdè yìí, àwọn country mélòó lẹ ti dé rí?
Ah, a máa fẹ́ tó bíi mẹ́fà.
Ní ẹ̀ tó lọ.
UK ni mo ti kàwé. Mo ti ṣiṣẹ́ ní Singapore, mo ti ṣiṣẹ́ ní Papua New Guinea, Taiwan, Australia, China.
Tẹ́ ti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, tí mo sì ti gbé bẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ìdí pàtàkì rèé tí mo fi ní kí bàbá mi, kí tèmi kàn rò lẹ́mìí ara mi pé kí n pe professor kí wọ́n wá bá mi dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Professor, ẹ dákun, ẹ̀yin náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí. Mo dẹ̀ mọ̀ pé yóò ní solution. Irú ẹ̀yin ọ̀mọ̀wé báyìí náà lẹ lè máa bá wa sọ àwọn solution, àwọn kí là ń ṣe tó yẹ ká máa ṣe, kí là ń ṣe tí ò yẹ ká ṣe, àbí kí là á ṣe tó jẹ́ pé òun gangan ló yẹ ká máa ṣe, tá a fi believe pé yóò dá ọwọ́ gbogbo aburú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kan jí wa gbé lónìí, kan jí wa gbé lọ́la yìí. Kí ni àwọn measure tá a lè put in place tẹ́ ẹ believe pé ọmọ Yorùbá fi máa ní total òmìnira yẹn?
Ẹ ṣeun, atọ́kùn. Yóò dáa fún yín.
Yes sir.
Bẹ́ẹ̀ sì ti ń gbèrò kí ti Yorùbá ó dáa, tìyín náà ò ní bàjẹ́. Àwọn àkíyèsí kan wà tí a gbọ́dọ̀ ṣe, àwọn ìlànà kan sì wà tá a gbọ́dọ̀ mójútó kí nǹkan ó bá a rọgbọ, kí nǹkan ó bá a lè rí bó ṣe yẹ kó rí.
Àmín sir.
Èkíní nínú wọn òun ni ẹ jẹ́ n fòwe Yorùbá gbé. Wọ́n ní pánsá ò fura, pánsá jáná; àjà ò fura, àjà jìn; bólè ò bá fura, olè ní ó kó.
Olè ó kó.
Ìfura sì lóògùn àgbà. Àìfura ló bá wa débi tá a délé nìyí. Ní tẹ bá fojú inú wò ó, àwọn tó ń jiyàn gbé tí wọ́n ń wá látòkè ọya, tó ń wá láti orílẹ̀-èdè míì, wọn ṣàdédé délẹ̀ kan náà. Kòkòrò tí ń jẹ̀fọ́ lọ̀rọ̀ wọn, inú ẹ̀fọ́ ní ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé Wọ́n ti wà lára wa táwa ò fura sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé inú igbó wa tí wọ́n ń jí àwọn èèyàn kó lọ, wọ́n ti wà ń bẹ̀ fún ọjọ́ gbọọrọ, olóṣù 2, olóṣù 3.
Nínú igbó yẹn.
Nínú igbó. Tí àwọn ò ṣe wá fura ni pé wọn à wá lẹ́ẹ̀kan náà, bíi kí wọ́n wá gbòòrò, kí wọ́n wá repo, kí wọ́n wá ra iyọ̀, kí wọ́n ra ta, wọ́n sì kó lọ inú igbó padà. Kódà bí n bá sì wí, ó ṣeé ṣe kí wọ́n ní generator kan sínú igbó tí wọ́n fi máa taná àti gas cooker tí wọ́n fi máa dáná. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, àwa ò fura torí pé bí wọ́n ṣe ń wá, wọn à wá lẹ́ẹ̀kan náà, wọn à wá pọ̀. Ṣùgbọ́n nǹkan kan tó dàbí ẹni pé ó common láàrin wọn ni pé tán bá ń wá gbòòrò, motorcycle tí wọ́n ń gbé wá, wọn à register ẹ̀. Kò sì sẹ́ni tó béèrè lọ́wọ́ wọn. Tẹ bá sì fojú inú wo ìgboro wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn motorcycle tán fi ń ṣe ọ̀kadà ni wọ́n ní registration, wọ́n ní number plate.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sì dàbí ẹni pé nìkan kan ti ẹ̀kọ́ bí ara sí pé nǹkan bàbàrà mà lè tibẹ̀ jáde. Ìyìn tó wá ń ṣẹlẹ̀ sí wa, àìfura yẹn ni. Ìkíní ni pé tẹ́ bá wò ó, irú àwọn motorcycle yẹn bákan náà gbogbo wọn rí, Bajaj ló pọ̀ jù nínú wọn. Ọ̀dà kan náà, ọ̀dà pupa náà fi kún gbogbo wọn. Ẹ kàn tí ẹ̀jẹ̀ wá wò ó, tí wọ́n bá kọlù yàn, tí wọ́n pààyàn, tí wọ́n sá lọ, bó o là á ṣe mú wọn? Níbi Yorùbá bọ̀, wọ́n ní torí ijọ́ tọ́mọ ó bá dáràn lọ́mọ ṣe é lóko.
Lọ́mọ ṣe lóko.
Ó ṣe wá jẹ́ pàwá lóko, ṣùgbọ́n motorcycle tí wọ́n ń gùn kágboro, wọn àti ẹ̀ lè dá wọn mọ̀. Àákàn wá dàbí ọ̀dẹ̀, á pẹ́ motorcycle pupa kan ní Bajaj ní. Motorcycle pupa àti Bajaj ló pọ̀ jù lọ́nà, èyí tí ò sì ní nọ́mbà ló pọ̀ jù nínú wọn. So ìfura kìíní tá a gbọ́dọ̀ ṣe ni pé gbogbo àwọn motorcycle tí wọ́n fi ń ṣe ọ̀kadà àti gbogbo motorcycle tó bá wà ń gbòòrò, gbogbo wọn ló gbọ́dọ̀ ní plate number àbí number plate, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń pè ní bíbá yìí. Gbogbo wọn ló yẹ tó jẹ́ pé n tá a fi ṣe àmì tá a fi dá wọn mọ̀, ó gbọ́dọ̀ wà. Bọ́n bá ṣubú ni o, tán fẹ́ sá lọ, téèyàn ó ya fọ́tò wọn, á rí i pé nọ́mbà wọn rèé. Ìyẹn ìkíní. Tẹ́ bá tún ṣe àkíyèsí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń gbé ọkọ̀ kágboro tí wọn ò ní nọ́mbà. Ẹlòmíì ní nọ́mbà, ó fi nǹkan bò ó. Kí ni gbogbo wọ̀nyẹn wà fún? Níbi tèmi ti gbé rí o, ní gbogbo ìlú òkèèrè tèmi ti gbé, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí láyé. Even tí president tàbí prime minister tó bá ń lọ, nọ́mbà rẹ̀ gbọ́dọ̀ hàn. Èyí ṣe tó jẹ́ tiwa ni wọ́n fi nǹkan bò lójú? Èyí ṣe tó jẹ́ pé àwọn dealer wa, wọn ó máa gbé ọkọ̀ kágboro ọdún 1, ọdún 2, ọdún 3, wọn à sì gba nọ́mbà sí? Tírú ọkọ̀ báyìí bá kọlù yàn, tó bá pààyàn, bó lẹ ṣe fẹ́ mọ̀? So èkíní nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo àwọn ọkọ̀ tí ń rìn lójú ọ̀nà, yálà motorcycle ni o tàbí mọ́tò tàbí káà ni o, gbogbo wọn pátápátá náà gbọ́dọ̀ ní nọ́mbà tá a fi dá wọn mọ̀. Iye àwọn agbófinró wa tí wọ́n sì wà ní ìkíà pé kí wọ́n mójútó gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Tó bá ṣe road safety ni, kì í ṣe pé ọ̀rọ̀ kan máa fún wọn ₦200 kan dẹ̀ kan díjú kan gbójú sẹ́yìn. Wọ́n á gbọ́dọ̀ ṣe iṣẹ́. Kí ló ṣe tó ní nọ́mbà? Ó yá, gbé motorcycle ẹ̀ lẹ̀, lọ kówé ẹ̀ wá. Bó ṣe yẹ kó rí nìyẹn. Èmi ò gbébì kankan rí tí motorcycle tàbí ọkọ̀ tí ó máa kọjá lọ́nà tí ò ní ní nọ́mbà. Ìdí kejì tí ó sì yẹ kí á kíyèsára òun ni pé ní orílẹ̀-èdè Nàìjíríà, a máa ń rí nǹkan, àwọn èèyàn wa ń rí ìrírí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn bójú rí ẹnu adákẹ́ náà ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́, ò ti bà wá jẹ́. Ní ìlú òkèèrè tèmi gbé fún bí ọdún gbọọrọ, àwọn ọlọ́pàá àtàwọn èèyàn bíi amúgbálẹ́gbẹ̀ẹ́ ni wọ́n jẹ́, aláṣepọ̀ ni wọ́n jẹ́, wọn ríra wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ṣùgbọ́n ní Nàìjíríà, ọlọ́pàá lọ̀gá, ọlọ́pàá lọ̀gá aráàlú. Bẹ́ẹ̀ bá rí nǹkan tẹ́ bá lọ sọ fọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá ẹ̀yin gan lọ́lọ́pàá ó fi páńpẹ́ sí lọ́wọ́ tẹ́ ẹ̀ bá ṣọ́ra. Ní òkè òkun, tẹ́ ẹ bá rí nǹkan tẹ́ ẹ bá sọ fọlọ́pàá, ẹ dáràn. Torí ẹ gẹ́gẹ́ bí nǹkan tó ń pè ní responsibility, gẹ́gẹ́ bí citizen, responsibility yín òun ni kẹ́ ẹ sọ fọlọ́pàá nǹkan tẹ́ ẹ bá rí.
tí ò jẹ́ pé ó ti ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà, olúkálùkù ọ̀rọ̀ akáwọ́ gbéra, wọ́n ra, wọ́n sẹnu múyẹ́, wọ́n kó díẹ̀. Òun ni gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa o. Kì í ṣe pé àwọn èèyàn ò ṣàkíyèsí pé irú àwọn motorcycle báyìí wà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé wọ́n ó kó àwọn motorcycle yẹn wá lọ́gànjọ́ òru nínú tírélà, wọ́n ó já wọn sílùú, wọ́n bá sì ti ń já wọn, wọ́n wọnú igbó lọ. Ṣùgbọ́n àwọn èèyàn ti wá, ó yẹ kí a máa ní àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá tí ó fi jẹ́ pé ìgbà tí a bá rírù nǹkan bẹ́ẹ̀, a lè lọ sọ fọlọ́pàá. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wọn ó lè ṣèwádìí nǹkan tó bá yẹ kán ṣèwádìí kó tó di pé àwọn ará bíi wọ inú igbó, kó tó di pé wọ́n wá di ọba mọ́ wa lọ́wọ́. Nǹkan tí mò ń ṣàlàyé ni pé a gbọ́dọ̀ rí i pé àwọn ọlọ́pàá àtàwọn èèyàn wa, wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀.
Wọ́n ní rapport tó dáa.
Ọ̀dọ̀ ọlọ́pàá ni ó sì ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ọlọ́pàá ni ó ti bẹ̀rẹ̀. Ọlọ́pàá ò yẹ fi rẹ̀ ṣọ̀gá ìlú, ẹrú ìlú, servant of the people ni wọ́n jẹ́. Wọ́n sì gbọ́dọ̀ fira wọn sípò yẹn. Tí wọ́n bá lè wá fira wọn sípò yẹn, káwọn náà wá rí i pé àwọn èèyàn ó fẹ́ràn wọn, àwọn èèyàn ó fà wọ́n mọ́ra, wọn ó lè máa sòótọ́ ọ̀rọ̀ fún wọn, wọn ó lè máa sọ tán bá rí. Kì í ṣe pé káwọn ọlọ́pàá wá kàn máa jókòó sọ́nà kan, máa gba tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ onímọ́tò, eléyìí tí wọ́n rí, eléyìí tí wọ́n ò rí, kán máa kó páńpẹ́ sẹ́ni ẹlẹ́ni lọ́wọ́. Ó dìgbà tá a bá lè ṣerú ètò báyìí kí ìlú ó tó rọgbọ. Bóyá àgbà tán bá dá police, state police sílẹ̀ o, bóyá Ọlọ́run ó jẹ́ kírú ẹ̀ ó ṣeé ṣe. Táwa bá dẹ̀ lè ṣe nílẹ̀ Yorùbá, àwọn yòókù ó fi ṣe àríkọ́gbọ́n àti àríkọ́ṣe. So nípa irú ìwà báyìí, a gbọ́dọ̀ pa ìwà wa dà sọ́lọ́pàá, ọlọ́pàá gbọ́dọ̀ pa ìwà wọn dà sí wa, ká jẹ́ ọ̀rẹ́, ká fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ kan. Ní Australia tí mo gbé fún ọdún pípẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá wọ́n ní nọ́mbà gbogbo àwa tá à ń gbé àdúgbò kọ̀ọ̀kan lọ́wọ́. Wọ́n sì send text message sí wa wípé nǹkan báyìí ṣẹlẹ̀ o, ẹ bá wa wo dash camera yín, ẹ wo camera ilé yín, ẹ wo security camera, tẹ́ ẹ bá rí nǹkan tí à ń wá, ẹ sọ fún wa. Kó tó tó ọjọ́ kan sí ọjọ́ 2, ìṣòro yẹn yanjú, torí àwọn èèyàn ó sọ, wọn ó lọ sọ. Ṣùgbọ́n Nàìjíríà, ṣé ẹ sọ? Ẹ lè sọ, torí pé ọlọ́pàá ni ọ̀gá. So, ó dìgbà tá a bá wá yí irú ìwà yìí padà. Àpẹẹrẹ míì tí mo fẹ́ ṣe ni pé gbogbo àwa tá à ń wakọ̀ lọ́hùn-ún, nínú ìdá 10, ẹ rí ìdá 9 tó ní dash camera nínú mọ́tò wọn. Ó pẹ̀lú tí ò fi jẹ́ pé ọlọ́pàá lè ṣèṣekúṣe lọ́hùn, torí dash camera ó mú. Yàtọ̀ sí yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀, yálà ládùúgbò ni, yálà lójú ọ̀nà ni, ó ṣeé ṣe kẹ́nìkan máa kọjá kí ọkọ̀ rẹ̀ kó record nǹkan tó ń ṣẹlẹ̀. So irú àwọn recording yẹn, a máa ń fi ṣọwọ́ sọ́lọ́pàá. Ìgbà míì gan wà tí wọ́n sọ pé, "Ah, ẹ ṣeun, àdúpẹ́ o, iye báyìí là á fún yín torí pé ẹ fi recording ránṣẹ́." Bẹ́ẹ̀ ni wọ́n ó tiẹ̀ fún wọ́n máa ń pè wọ́n ó mú owó, wọ́n sọ pé ẹni bá fi recording ránṣẹ́ táwọn fi lè rí ọ̀daràn yìí mú, àwọn ó fún ní 2 million. Ńgbẹ́ bá rí wákàtí kan, recording ó ti pọ̀ rẹ́rẹ́ lọ́wọ́ ọlọ́pàá, torí ta ni ò fẹ́ gbowó? So gbogbo nǹkan wọ̀nyí ló yẹ ká mú ṣe, ká yẹ̀ wò bí a ṣe ṣe àtúnṣe lórí ẹ̀, tó fi jẹ́ pé ọlọ́pàá àtàwọn aráàlú wọn ò ní ìfọwọ́sowọ́pọ̀, wọn ò ríra wọn gẹ́gẹ́ bí ọmọ àyá. Nǹkan kẹta tí mo rò pé ó yẹ ká ṣe kí nǹkan ó lè tùbàtùṣẹ, kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kó má bàa ṣẹlẹ̀ mọ́, ó ní kí àwa fúnra wa ká mójútó ọ̀rọ̀ ara wa, ká yéé rò pé bóyá ìjọba, ìjọba, ìjọba. Tá ní ìjọba? Tá a bá gbẹ́kẹ̀lé ìjọba, nǹkan ó bàjẹ́ lọ títí, yóò bàjẹ́ lọ ju bó ṣe yẹ lọ. Ní gbogbo àdúgbò wa, ká kóra wa jọ, ká máa ṣèpàdé. Nǹkan tí a bá fara mọ́, ká jáwọn èèyàn ó mọ̀, ká sì má máa gbàbọ̀dè, nítorí pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa, ejò lọ́wọ́ nú ni. Ọmọ Fúlàní tàbí báwọn ará òkè ọya ọ̀ṣàdédé wá pẹ̀lú motorcycle lóru sínú igbó wa, ó ní àwọn èèyàn tí wọ́n ṣe àtọ́kùn fún wọn, ó láwọn èèyàn tí wọ́n fọ̀nà hàn wọ́n, ó láwọn èèyàn tán finú igbó hàn wọ́n.
Torí pé ilẹ̀ tí ò bá tójú ẹni ṣú, òkun rẹ̀ máa ń ṣòro rìn.
Ó máa ń ṣòro rìn.
Ẹnìkan wà nínú àwọn èèyàn wa tí ń fọ̀nà hàn wọ́n lọ́nú igbó. Gbogbo wọn yẹn ló yẹ ká mójútó o. Láì fa ọ̀rọ̀ gùn, a gbọ́dọ̀ mójútó ra wa. A gbọ́dọ̀ mójútó bí àwọn agbéni, àwọn ajínigbé onísùmọ̀bí bá ṣe ń wọlé sí wa lára, tá a sì rí, ṣùgbọ́n tá a fura, tolúkálùkù ń dákẹ́jẹ́, tí wọ́n sọ pé kò kàn mí, kò kàn mí. Ọlọ́run ní jẹ́ ó kàn wá. Ẹni ọ̀rọ̀ bá kàn ló mọ̀ o. Ó sì ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ. Àti wá dé àsìkò náà báyìí tí a gbọ́dọ̀ máa dẹ àwọn dé o. A gbọ́dọ̀ máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ bí a ṣe máa bára wa sọ̀rọ̀ tá a bá rí nǹkan tí ò yẹ tó ń lọ ní tòsí wa.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ kọ́kọ́ gbọ́ àwọn àkíyèsí tí bàbá wa pè wá sí yẹn? Ó lè má jọ ìwọ lójú, ó jọ èmi lójú, nítorí pé àwọn Yorùbá sọ pé ó ṣe mí rí ògbódì ẹ rí àwòdì sá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tẹ́ ẹ bá lọ sí àwọn bus stop wá sìn sà, níbi tí àwọn oní ọlọ́kadà máa ń dúró gbèrò sísà, kẹ́ ẹ tó bá ọmọ Yorùbá, tẹ́ ẹ bá rọmọ Yorùbá 10 ń bẹ̀, ẹ ti rí 200 ọmọ ọjà Haúsá, ọjọ́ Fúlàní. Tẹ̀ pé àwa ò lè dá nǹkan mọ̀ pé nǹkan làwùsá, ìkan ní Fúlàní.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èyí tó tún wá worst jù ni pé Ọlọ́run mi mọ bọ́lọ́run ṣe dá àwa ọmọ Yorùbá. Tẹ̀ mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Haúsá kan sìn, gbogbo àwọn Haúsá tó ń kù, wọn ò ní dé, wọn ò ní béèrè ọ̀rọ̀ mọ́, wọ́n ń dé, wọ́n ń join ẹlẹgbẹ́ wọn ni. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò fara mọ́rú ẹ̀, nítorí wípé àwọn nǹkan míì wà tó jẹ́ pé ojú máa tìwọ́ tíwọ́ náà bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí irú wàhálà tí wọ́n ń fà yẹn fi wáyé. Àbí nígbà tí n bá ní, "Ah, ok, wọ́n ń lu family mi kan lóbìnrin tó jẹ́ àgbàlagbà," tèmi náà ò déédéé bí n béèrè nǹkan kan tí mo kàn má dá, tàbí mo mú igi tí mo bẹ̀rẹ̀ sí ní kó bo àwọn èèyàn lórí, ọlọ́mọdé aláburú tẹ́nìkan ṣe parí ń bẹ̀ tọrọ àlọ, wọn ní jẹ́ ń lọ o. Then at the end of everything, tí n bá wá gbọ́ pé ẹni tí mo ti torí rẹ̀ ń jà yẹn, ah, wọ́n ka mọ́lé òǹlé ni ó lọ bá ilé obìnrin, ọkọ ló gbé obìnrin yẹn wá sínú ilé, orí bed, matrimonial bed tóun àtìyàwó ẹ̀ jọ ń sùn, ìyàwó wa ka mọ́bẹ̀ níyàwó fi ń bàjá. Tí a mọ̀ pé ojú ó gba èmi náà tì pé ìjà wèrè wo ni wọ́n fẹ́ jà. Tó àwa ń gbà míì, kódà tá a bá rí tí wọn ẹnìkan bá ń fa nǹkan kan pẹ̀lú Haúsá, wọn ẹfẹ́ yẹn jẹ láì tí ìgbọ́dì ọ̀rọ̀ o, wọ́n fẹ́ ẹfẹ́ yẹn jẹ ni, ṣé nítorí pé kò gbọ́dọ̀ Yorùbá? A kì í ráwọn èèyàn tó lè bá wa ronú bẹ́ẹ̀ yẹn ní ọ̀dọ̀ tiwọn. So then ọ̀rọ̀ ọlọ́lọ́kadà dé tẹ́ ẹ sọ yẹn, bàbá, ó mọ̀ ní agbára gan. Rate tí wọ́n fi ń fi tírélà kó ọ̀kadà wá, nítorí pé wọn ò lè gùn láti ilẹ̀ Haúsá wá síbí, rate tí wọ́n fi, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà tó ń gùn o, àwọn wèrè kan wà tó ń gùn o, wọ́n lè lò bí 2-3 days lójú ọ̀nà, ṣùgbọ́n ọ̀pọ̀ wọn, tírélà náà fi ń kó wọn. Now, a ní àwọn DSS, alọ́lọ́pàá, a ní àwọn traffic, a ní àwọn VIO, a ní àwọn road safety, gbogbo wọn yìí náà ojú ọ̀nà náà wà. Wọ́n dẹ̀ kó àwọn nǹkan yìí lọ mọ́ wọn lára, nítorí pé tó bá ti ń bọ̀, tó bá ti náwó 200 yẹn báyìí tàbí 500 ní 500 ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀sìn, kò sí tó kàn wọ́n pẹ̀lú n tó ń ṣẹlẹ̀ mọ́. So ẹ ẹ ẹ bí daddy wa ṣe ń sọ yìí, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká máa fi ọkàn bá nǹkan yẹn lọ, ká máa fi ọkàn bá nǹkan yẹn lọ, n táwọn fi ń ṣera wa lọ́pọ̀. Ẹ daddy wa o, ṣe rí àwọn oní àwọn gbọ́mọgbọ́mọ yìí tá à ń sọ yìí tí wọ́n gbé àbúrò Brother mi ní Ìbàdàn bíbá.
Àbúrò Adélábù.
Adélabú, ẹ sì rà síbẹ̀ rí pé Yorùbá ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ààrí Fúlàní bẹ́ẹ̀ o.
Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ejò lọ́wọ́ nú, kòkòrò tí ń jẹ̀fọ́ inú ẹ̀fọ́ náà ní ń gbé o. Nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé àwa Yorùbá a jẹ́ ẹ̀yà tó jẹ́ pé a máa ń fà sẹ́yìn ká tó digun, àìṣàdédé gbọ́ hó ká sì bẹ̀rẹ̀ sí yọ ìpátìkúùkù, a fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. N tó fà á ni pé ó pẹ̀lú ìṣẹ̀ǹdáyé ìṣẹ̀ǹdálẹ̀ ọmọ Yorùbá ní gbogbo àgbáyé. Nínú àwọn èèyàn dúdú, Yorùbá ló kàwé jù. Ẹni bá sì kàwé, ó gbọ́dọ̀ lọ́pọlọ, ó gbọ́dọ̀ ronú. Ìdí ẹ̀ ló fi jẹ́ pé kí Yorùbá ó tó dá síjà oníjà, yóò kọ́kọ́ rò díẹ̀ nípa ẹ̀. Nítòsí dáa ni a lè máa hùwà bí àwọn tí ò lọ́pọlọ ká tó torí pé a ti gbọ́ hó ká sì bẹ̀rẹ̀ sí bára wa jà. Rárá, n tí Yorùbá ń ṣe dáa, ṣùgbọ́n ó wá ní àwọn ibi tí a ti gbọ́dọ̀ ṣọ́ra, ó láwọn ibi tí a ti gbọ́dọ̀ fura, ó láwọn ibi tí a ti gbọ́dọ̀ kíyèsára kí nǹkan tá à ń ṣe ní dáadáa kó má bàa dá wàhálà sí wa lọ́rùn. Nǹkan kejì tí mo fẹ́ sọ nípa àwọn tó ń gbé mọ́tòsáìkù wá, tó ń gbé, tó fi ń ṣọ̀kadà, tó fi ń ṣe oríṣiríṣi, tó ń gbé wọnú igbó lọ. Ṣé bí àwọn ọlọ́pàá wa àtàwọn road safety nǹkan kan wa, ṣe bí wọ́n wà ń bẹ̀? Bẹ́ẹ̀ ṣe sọ, tó bá ti fún wọn lówó pékeré báyìí, wọ́n ó gbójú sẹ́yìn ni, wọ́n wo bòmíì kan máa gbé lọ. Ìgbà tí wàhálà bá dẹ̀ wá délẹ̀, gbogbo wa náà la faragbá. Nǹkan tó yẹ ká ṣe sí yẹn ó wà, òfin wà pé wọn à gbọ́dọ̀ fẹ́ nìkan kan ní rìbá lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, ṣùgbọ́n ìjà amófin yẹn ṣẹ. Kí ló ṣẹlẹ̀ tí ọlọ́kadà tó bá lóun fún wọn ₦200, kí ni wọ́n ó ṣe? Wọ́n lè lu gan kan pa síbẹ̀. Ara tí mo ṣe ń sọ nìyẹn pé bóyá nígbà tí wọ́n bá dá state police sílẹ̀ o, kọ́lọ́njẹ́ ó ṣeé ṣe, counter police organization tó wá wà tí wọ́n máa ṣọ́ ọlọ́pàá. Ọlọ́pàá tí wọ́n bá ti wá rí mú, tí wọ́n bá ti gbá mú báyìí, kán kí páńpẹ́ sí lẹ́sẹ̀ ni. Ṣùgbọ́n kọ́kàn dá poli, wọ́n dá state police sílẹ̀, wọ́n wá ń ṣe bí wọ́n ṣe ń ṣe lọ, gbogbo wọn ní ó tún wá padà síbi ìtàtijọ́, kò sí tí ó yàtọ̀. Tẹ́ bá fẹ́ mú ọ̀bọ, ẹ̀ ṣe bí ọ̀bọ. Oríṣiríṣi nǹkan lá kán dálẹ̀ náà ká máa wò ó. Ọlọ́run wàá fáwa Yorùbá ní ọpọlọ àtọgbọ́n tá a fi rí pé tiwa yàtọ̀, tiwa ó yàtọ̀ sí gbogbo àwọn yòókù. Wọn ó fi tiwa ṣe àríkọ́ṣe ni, tiwa ni wọ́n máa fi kọ́gbọ́n pé ẹ̀ẹ́n, so ọlọ́pàá lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe ń ṣe ní Nàìjíríà lónìí o. Ẹ̀já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, jẹ̀kọ̀jẹ̀kọ̀ làwọn ọlọ́pàá wa, jẹ̀kọ̀jẹ̀kọ̀ òtún bá ń tẹ́ ni wọ́n.
Ó kàn jẹ́ pé àwọn èèyàn kan, àwọn kan wà nínú wọn tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Nọ́mbà àwọn yẹn kàn kéré ni.
Ó Ṣe mà, Yorùbá bọ̀, wọ́n ní ẹrú kan ní mú ní búgba ẹrú.
Nọ́mbà àwọn yẹn kéré. Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ bá ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń ṣàìdá ló pọ̀ jù nínú wọn, pàápàá lójú ọ̀nà, wọ́n pọ̀ janturu. Kí là ń ṣe ń pa ẹ̀? Òun lèmi fẹ́ sọ pé kí gbogbo wa tọ́lọ́run bá ti fún lágbára, ká ní dash camera. Òfin ò sọ pé ká má ní dash camera, ká ní kámẹ́rà nínú mọ́tò tí ó máa yà wọ́n. Òfin gbà wá láyè láti ya ọlọ́pàá torí public place ni wọ́n wà, public job náà sì ń ṣe. So tọlọ́pàá bá sì ní kán má yà wọn, kó sọ̀dí tí wọ́n fi ní yà.
Ẹ ṣe ẹ, daddy mi ò, ẹ dákun torí Ọlọ́run, pẹ̀lú ẹ̀yin náà ti máa gbọ́ nǹkan tí woman tí ó sọ̀rọ̀ láàrin àwọn tí wọ́n kó lọ sínú igbó yẹn ní Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́.
Ẹ ní láti gbọ́ nǹkan tó sọ pé àwọn ará bíi o, nǹkan báyìí náà béèrè fún, nǹkan báyìí náà béèrè fún, wọn ò béèrè fún nǹkan báyìí o.
Mo ti gbọ́.
Now, daddy mi o, kí ẹ dákun, kí ni ìmọ̀ràn tẹ́ lè gba ìjọba lórí pé òkè a sọ pé kẹ́ ẹ mú nǹkan kan wá o, ẹ sá swap fún wa inú àwọn èèyàn tiwa tẹ́ ẹ ti mú, ẹ fi wọ́n sílẹ̀, ìbá àti ẹ̀jẹ̀ one on one to one, kán fi wọ́n sílẹ̀, káwa náà fi èèyàn wa sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù tó ń bè mí, ntẹ́mi fẹ́ kíjọba ṣe nìyẹn, ṣùgbọ́n ẹ̀rù tó ń bà mí ni pé Ṣèjọba máa lè protect wa ńgbà táwọn tá a fi rọ́pò àwọn èèyàn wa yẹn bá tún wọnú igbó lọ, tó jẹ́ pé àwọn náà wọn ò tún wá dojú ogun yìí kọ wá ni? So Kò jẹ́ kí n mọ tí mo fẹ́ rò.
Ẹ ṣeun. Nǹkan méjì ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn.
Yes, sir.
Tí ẹ bá fojú inú wò, ẹ rí i pé lákọ̀ọ́kọ́, látọ̀dọ̀ ìjọba gan ni wọ́n ti gbé wọ́n ti fún wa ní list nǹkan táwọn agbéni tó ń fẹ́.
Bẹ́ẹ̀ tí wọ́n fẹ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ń fẹ́ owó pé kán lọ sọ sí Benin Republic. Wọ́n fẹ́ ọkọ̀ méjì, wọ́n fẹ́ nǹkan kan. Ńgbò wá yá, àwa rí obìnrin yìí tí ń sọ̀rọ̀ wípé wọn ò fẹ́ yìí, wọn ò fẹ́ yẹn. Nǹkan kan wà tó lóyìnbó ń pè ní duress. Eyín ò ní pé kán fìbọn sí ni nípàkọ́, kán sọ pé ntọ́ gbọ́dọ̀ sọ rèé.
pé máa ọyá máa sọ tí mo ní kó sọ yẹn.
Tó o bá sọ, tó o bá sọ, á pa ọ́. Obìnrin yẹn, ẹ kíyèsí, Ọlọ́run jẹ́ ó jáde láyọ̀.
Àmín.
She was under duress. Wọ́n sọ nǹkan tí ó sọ fún un ni, wọ́n sọ nǹkan tí ó sọ fún un ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, kì í ṣe ọkàn ẹ̀ ló ti wá, kì í ṣẹnu ẹ̀ ló ti wá. Nǹkan tán ni ó sọ. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ láti fi dá ìdàrúdàpọ̀ sílẹ̀ láàrin ìjọba àtàwọn èèyàn ni, torí nǹkan tí ó wàá ṣẹlẹ̀ ní àwọn èèyàn wàá máa pariwo sí pé, ah, tèké ló ní kẹfà àwọn èèyàn wọn lẹ̀, tẹ́ bá fi wọn lẹ̀ bẹ́ẹ̀ tún lè rí wọn mú bòmíì nǹkan kan. Wọ́n máa ń ṣe yẹn ni kí nǹkan ó lè dàrú.
Káwa àti ìjọba lè dojú ìjà kọra wa.
Ìjọba ò sì gọ̀ o, ìjọba ò gọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ dojú ara wa kọra wa ni. Ṣùgbọ́n ìjọba tá èmi ò ń ṣòṣèlú o, ṣùgbọ́n mo mọ̀ pé ìjọba wa ò gọ̀. Àwọn tó sì wà nínú agbófinró wa, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ah, tèké ló ní kán fi wọ́n sílẹ̀, kán sì tún wọn mú bòmíì. Kì í ṣe pé wọ́n kàn fún wọn lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wà ayé àtijọ́ ni pé wọ́n fi wọn lẹ̀, wọ́n tún ní kí wọ́n á darapọ̀ mọ́ sójà nǹkan kan. Wọ́n à ṣe yẹn máa ń sìn ín. Tó bá yẹ pé torí pé tó bá ní ká fi 100 èèyàn nínú àwọn èèyàn wọn tán mú tó wà lẹ́wọ̀n lẹ̀, ìjọba fi wọ́n lẹ̀, àṣekáṣe àti ráwọn èèyàn ti wá gbà ní. Ṣùgbọ́n bí wọ́n ti rí wọn mú wà. Tó bá fi wọ́n lẹ̀, wọ́n ṣáà ní wọ́n gbé aeroplane kan fi gbá wọn lọ sí Benin tàbí gbé wọn lọ sí Niger. Ibi kan wọ́n gbà lọ. So èyí tóbìnrin yẹn ń sọ, èyí tá fẹ́ kó sọ ni. Ó kú síbi tó ti ń negotiate, kò sì sí wọn àfún ní list.
Yóò sọ yẹn.
Àwọn gbénigbéni yìí náà ń fún náà sọ pé ok, ṣé o gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Ọ̀yá, tá a fẹ́ kó sọ rèé. So èmi ìbá pàrọwà fáwọn aráàlú kan lọ ní sùúrù. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ará, àwọn tí wọ́n gbé, gbogbo wọn ni wọ́n jáde láyọ̀. Á wà rí wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ yìí. Á rí wúlẹ̀wúlẹ̀ rẹ̀ nígbà bá yá.
But prof But prof, ẹ̀yin náà support pé kí wọ́n swap yẹn ká tiẹ̀ fi ráwọn èèyàn tí wàá gbà jáde náà?
Tó bá ṣe pé yẹn nìkan náà ń béèrè fún, mo fi Ọlọ́run búra, ìjọba ìbá ti ṣe, wọn ìbá ti ṣe. Àtẹ̀kẹ́ ló ní ká swap owó àgọ̀dé bẹ̀sẹ̀. Wọ́n ń béèrè nǹkan míì tíjọba ò gbọ́dọ̀ ṣe, torí tí wọ́n bá ṣe é, wọ́n ṣílẹ̀kùnlẹ̀ fún wàhálà ni. Àwọn tí wọ́n sì ń ṣe, àwọn tí wọ́n ṣagbófinró tí wọ́n wà níbi ọ̀rọ̀ yìí, wọ́n mọṣẹ́ wọn o, wọ́n mọ nǹkan tó ń ṣe. Mo lè fọwọ́ sọ̀yà pé wọ́n mọṣẹ́ wọn.
Ó mìn wípé, daddy wa, àwa náà gbọ́dọ̀ ṣọ́ra kí wọ́n má da àárín àwa àti ara wa rú.
Bẹ́ẹ̀ ni, nǹkan fẹ́ ṣe gan-an nu, wọ́n fẹ́ dàárín ara wa rú kí èdè àìyedè ó lè bẹ́ sílẹ̀, kó di pé Ṣèyí Mákindé náà ni ó fà àwọn èèyàn rẹ̀ tó wà lá àwọn èèyàn tí wọ́n tì mágodi ẹ mélòó ní kíní kan. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ ni, irọ́ ni.
Ọlọ́run Olódùmarè á torí mi sọ fáwọn èèyàn kan pé àdúrà ọ̀ràn eléyìí o, ọgbọ́n orí ni o, ọ̀rọ̀ àdúrà kọ́ leléyìí o. Béèyàn bá fi dúrọ́ọ̀mù, téèyàn bá fi pọnmi àdúrà relé bàbá Ọbádáre, ntọ́lọ́run ó ṣe ní ó ṣe o. Wàláì. So So bàbá wa, inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé nǹkan tó wù mí láti gbọ́, tí mo fẹ́ mọ ipa wo ni ẹ fi pé aráàlú lè máa kó, òun ni mo bí yín yìí.
Ẹ ṣeun.
Ṣẹ́rí, tó bá jẹ́ pé gbogbo àwa tá à ní nǹkan kan, tá à lágbára kankan, ṣùgbọ́n alágbára lórí ahọ́n tongue wa yìí, alágbára lórí ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tí gbogbo wa ń ṣe náà ni á fìdí ẹ̀ múlẹ̀ pé Ẹ dákun, kí la tún lè ṣe káwa tiẹ̀ máa wádìí tó? Kì í ṣe pé àwọn náà ò kì í gbọ́ kọ̀ọ̀kan nínú tá à ń sọ yìí. Kì í ṣe pé àwọn náà ò kì í gbọ́. So èyí tá a bá sọ, kọ́lọ̀ ń jẹ́ ọba èròǹgbà ọkàn wọn mu, ìyẹn máa jẹ́ mímú ṣe. So mo fi àsìkò yìí, mo fi rọ gbogbo àwa tí a jẹ́ blogger tó jẹ́ wípé ìdí iṣẹ́ yìí làwa náà jókòó sí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí selfish interest tiwa lórí pé a máa rí content, ẹ má jẹ́ kó bo ìwà ọmọlúwàbí tí wọ́n ń pè wá. Kí gbogbo wa eré tí ká máa sá ni pé àwọn ọmọ ìyá tiwa tó wà nínú ìgbèkùn, kí wọ́n jáde. Mo tó wá ń fi àsìkò yìí bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n mọ̀ rí pé ṣe bọ́yọ̀ ló ti ṣẹlẹ̀ bó ní governor, torí pé even tó bá jẹ́ pé swap náà ni wọ́n máa ṣe, federal government ló ní correctional center náà, àwọn náà ń kó yàn bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tí governor, state governor lè pàṣẹ pé ẹ fi àwọn báyìí, ẹ fi ya àwọn báyìí sílẹ̀. So federal level ni wọ́n wà. So mo wá fi àsìkò yìí náà ké sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kan wò wípé, bàbá, ǹjẹ́ gbọ́ pé on the 10 wọ́n tún kó àwọn kan ní Kaba?
Bẹ́ẹ̀ ni, o gbọ́ bẹ́ẹ̀.
Mo wá fẹ́ sọ nǹkan kan kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn báyìí. Ìjọ tí wọ́n ti kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí ni mo ti fò jáde tí mo ti wọ́ọ̀nù àwọn èèyàn wa wípé àmọ́dún ò jìnnà kẹ́ni mọ́ mi bùsùn jẹ́.
Ògbómọ̀ṣọ́ Bẹ́ẹ̀ ni.
Níwọ̀nba àgbà tá a ti mọ̀ pé ibi tí èrò pọ̀ sí pọ̀ sẹ́mi pé ń jọ ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi térò bá pọ̀ sí ni wọ́n máa lọ ju bọ́ǹbù sí. Tí àdó olóró yẹn bá bú gbàmù, wọ́n á pa àyàn bíi 200, wọ́n á wọlé, á ba mọ́tò jẹ́, àṣẹ gbogbo ẹ̀. So ìgbà tọ́lọ̀ wọn jẹ́ kágbára wọn ká ìyẹn mọ́, ìbọn lásán ńgbà táwa ò níbọn lọ́wọ́, ìbọn lásán náà fi wọ́n á gbé wa ńsìn. Ṣùgbọ́n tí àwọn ibi tí àwọn èèyàn máa ń pọ̀ sí jù, òun náà ni iléèwé. Bóyá iléèwé aládàáni ni o, bóyá ti ìjọba ni o. Ibòmíì tó ní church, ibòmíì tó ní mosque. Mo wá sọ, mo suggest immediately tí wọ́n ti gbé àwọn yẹn ni mo suggest pé ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ẹ̀yin òbí, ẹ ti ẹ fojú àánú wo àwọn ọmọ yín, ẹ jẹ́ ká pátápátá ń tán ṣe yìí. N tẹ́mi believe pé wọ́n ń ṣe ni pé òkè a fẹ́ ba ìjọba yìí jẹ́, kẹ́ni tó wà lórí oyè yìí ọmọ bá padà wá lẹ́lẹ́kejì. Now election náà ní ìsìn, gbogbo ẹ̀ náà ò jọ ọdún kan lọ mọ́. Tá a bá wá ní káwọn ọmọ wa jókòó sílé láti sìn ín dìgbà tán máa parí election yẹn, kí ló cost wọn? Kò cost wọn lẹ́mìí wọn, kò ní kán mọ́ débi tí wọ́n ń dé. At least àwọn ọmọ wa kan ti wà yunifásitì tí wọ́n ti waste ọdún bíi méjì mẹ́ta lórí strike lásán. So tá a bá wá ṣe eléyìí for purpose, nígbà tó jẹ́ pé kì í ṣègbà tó bá tó lọ sí church lọ́lọ́run tó máa gbàdúrà ẹ̀, kì í ṣègbà tó bá tó lọ mọ́ṣáláṣí lọ́lọ́run tó máa gba àdúrà rẹ̀. Ìgbà tí COVID-19 dé, àti church àti mọ́ṣáláṣí àti iléèwé àti gbogbo ẹ̀, àlọ́ kankan o, Ọlọ́run ọ̀dẹ̀ tí torí ẹ̀ pa wá. Daddy mi, kí lẹ rí sí ìmọ̀ràn tèmi gbà àwọn èèyàn yẹn? Ṣé ẹ mọ̀ pé ńgbà lẹ́yìn tí mo gbà wọ́n sìn, lẹ́yìn ìgbà yẹn náà lọ kó tí àwọn kàbà yẹn, ọ̀dọ́ tí wọ́n lọ kó kàbà yìí o. Wọ́n láwọn ọmọ yẹn náà lọ rẹ́rẹ́rẹ́ ni.
Bẹ́ẹ̀ni, ọ̀nà méjì ló pín sí.
Yes, sir.
Ìmọ̀ràn yín dáa, ṣùgbọ́n tá a bá fẹ́ fojú inú wò ó, tá a bá ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹni pé wọ́n ti ṣẹ́gun wa, àwọn onísùmọ̀mí, àwọn gbénigbéni.
Yes, sir.
Tó bá ṣèlú òyìnbó ni, òyìnbó ò ní pa ìwà àti ìṣe rẹ̀ dà nítorí olè, yóò dojúkọ olè yẹn ni lójú méjèèjì. Ètèmi ìbá sì gbà ní ìmọ̀ràn fún Nàìjíríà, ká dojúkọ olè, gbogbo tí ó bá gbà ká fún un. Tá a bá la nìkan lọ iléèwé mọ́, kí ni àwọn Boko Haram, kí ni wọ́n fẹ́ tẹ́lẹ̀? Boko Haram, pé haram ni ìwé.
So ó túmọ̀ sí pé wọ́n ti ṣẹ́gun.
Wọ́n ti ṣẹ́gun wa.
Àwọn fẹ́ lọ léèwé, wọ́n gbà wọ́n sì ń gbọ́mọ yín, ẹ̀sùn wá ti léèwé yín.
But bá mi Bá mi o. Ọwọ́ ìwọ̀nba iléèwé tá a níyẹn, tí wọ́n bá gba ọlọ́pàá àti mobile police díẹ̀ lẹ́yìn àwọn Lẹ́yìn àwọn tí àwọn member House of Assembly, member House of Rep, member House of Senate àtàwọn kìnìún tí wọ́n kàn gba ọlọ́pàá díẹ̀ díẹ̀ padà lọ́dọ̀ àwọn ọlọ́pàá bíi 100 tí wọ́n ń sọ ẹyọ ẹnìkan yẹn, bàbá, wọ́n á lè fi ọlọ́pàá protect school kọ̀ọ̀kan.
Ibi tí mo bọ́rọ̀ lọ nù. Àwọn local hunter nǹkan ọlọ́pàá Ẹ jẹ́ ń Bàbá, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu ní Australia, nígbà tí wọ́n rí i pé àwọn olè ń lọ sí iléèwé lẹ́yìn tí àwọn ọmọ bá ti kúrò ní iléèwé tán, wọ́n lọ ń jí nǹkan.
Yes, sir.
Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Australia ṣe ni pé wọ́n gbé owó lẹ̀, gbogbo iléèwé pátápátá wọ́n gbọ́dọ̀ fence ẹ̀. Kò sí iléèwé lọ Australia lẹ́ni tí ò ní fence. Kíjọba wa kọ́kọ́ fence gbogbo iléèwé wa, ká wá kó àwọn ọlọ́pàá àti ìbọn, ká kó wọn sí iléèwé kọ̀ọ̀kan lọ. A ní ìjọ ọlọ́pàá lójú ọ̀nà. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa la ní ìjọ ọlọ́pàá fún. Ká kó ọlọ́pàá, bóyá ọlọ́pàá kan fún ọmọ 15 níléèwé kọ̀ọ̀kan, ká kó wọn sí iléèwé, èyí tí ó wà ní géètì, èyí tí ó wà lẹ́yìn ìkùlé, èyí tí ó wà ní kó dẹ̀ mọ́ wá bẹ́ẹ̀. Amẹ́ríkà ń ṣe o. Lamẹ́ríkà, state police wà, school police wà, university police wà. Ó dìgbà tá a bá lè ṣe yẹn. Lójú tèmi, a gbọ́dọ̀ ti ilé ìwé, a gbọ́dọ̀ ti ilé ìjọsìn nítorí àwọn gbénigbéni. Àwọn ni wọ́n á dojú ìjà kọ wọ́n tí ó fi di pé wọ́n ó rí i pé òwò tí wọ́n ń ṣe ò pé bó ṣe yẹ ká ṣe nìyẹn.
Ẹ ṣe Daddy mi o, tá a bá wá fẹ́ sọ ti àwọn ilé ìjọsìn, ẹ má bínú sá, bẹ́kẹ́ mo kàn mo èmi máa ń gbá wá ọgbọ́n kún ọgbọ́n ni. Tá a bá fẹ́ sọ ti àwọn ilé ìjọsìn kọ̀ọ̀kan sì ń sà, kò yàtọ̀ sí pé a sí ṣọ́ọ̀bù tá a ti ń tajà. Owó tí wọ́n rí ní ṣọ́ọ̀ṣì míì, owó tí wọ́n lè rí ní ṣọ́ọ̀ṣì míì tàbí mosque míì, kì í ṣe wípé wọ́n fi ń protect àwọn ọmọ yẹn. Ní àwọn ṣọ́ọ̀ṣì míì wà tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì tó ti di ńlá tán pátápátá, tí ò sí ibi tí wọn ò ti ní, kò sí state tí wọn ò ní bíi 200, 500 churches sí, branches sí. Irú àwọn yẹn tó dẹ̀ pé even àwọn kan, ṣé báwọn kan náà dá gbogbo owó tí wọ́n fi ń dá, tí wọ́n fi ń gbé gbèrú sí yẹn now, tó wá jẹ́ pé ọmọ ọ̀kan nínú wọn, owó gegere ni wọ́n gbé lé ìwé ní school táwọn ní, àwọn ọmọ wọn, àwọn èèyàn wọn, àwọn family wọn tí wọ́n contribute owó yẹn tí wọ́n fi débi tí wọ́n dé yẹn, àwọn ọmọ tálíkà ò ní lè access irú ibẹ̀ yẹn. Ṣé ìjọba náà, àwọn náà tó máa fọkàn sí pé kán kọ́lọ́pàá wá fáwọn?
Ẹ mo fẹ́ gbà yín nímọ̀ràn lórí ọ̀rọ̀ ẹ̀sìn àti ìṣesí wa.
Yes, sir.
Ẹ jẹ́ ká fi gègé gún eléyìí lénìí. Tó bá dijọ́ mi, ó tó nǹkan tá a lè sọ fún odidi ọdún kan. Lèmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo ń sọ, mo sì lè sọ lójú anybody, a ti gba wèrè mẹ́sìn. A ti gba wèrè mẹ́sìn, ṣùgbọ́n kì í wá ṣe ọjọ́ kan là á gbà kó lọ́wọ́ wa. Ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ gba wèrè mẹ́sìn díjọ́ mi.
Ká fi ṣe topic kan on its own.
Ẹ jẹ́ á fi ṣe topic mi.
Ẹ ṣe, bàbá.
Mo sì ṣàlàyé ìdí tí mo sọ pé a ti gba wèrè mẹ́sìn.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ṣe gan, mo dúpẹ́.
Ẹ jẹ́ á fi Ẹ jẹ́ á fi síjọ́ mi.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire.
Ṣùgbọ́n fún àsìkò yìí ná, fún àsìkò yìí ná, ìmọ̀ràn tèmi ó gbà àwọn èèyàn wa òun ni pé ká máa lọ orí àpáta, ká máa lọ inú igbó lọ gbàdúrà.
Yes, sir.
Ọlọ́run ìṣọ Ọlọ́run inú igbó, Ọlọ́run ìṣọ Ọlọ́run orí àpáta. Kì í ṣe ọ̀rọ̀, kì í ṣe iwin tí ń gbénú àpáta. Ibi gbogbo lọlọ́run wà. Ẹ jẹ́ á sinmi, ẹ jẹ́ á jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, ká gbomi lákaná. Nílùú òyìnbó, bẹ́ẹ̀ bá sọ fún wa pé ṣèṣọ́ òru, wọn á ní kí n fẹ́ jínú ṣọ́ọ̀ṣì yín, kí lẹ̀ ń ṣọ́. Ní gbogbo ọdún tèmi wà ń bẹ̀ ọ́, àṣìṣọ́ òru rí o. Mo dẹ̀ ń sọ bíi 40 years. Ẹni bá sọ pé òun fẹ́ ṣèṣọ́ òru, wọn á béèrè pé ṣó ti lọ rí dókítà ẹ̀, torí pé bóyá ọpọlọ ẹ̀ dàrú.
Pé bóyá nǹkan kan ti touch ọpọlọ ẹ̀.
Nǹkan kan ti ṣe. Nígbà tẹ́lẹ̀ fẹ́ ṣèṣọ́ òru, Ṣé ọ̀sán níbí ebi alẹ́ ní l'Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ni.
So ń bọ̀ lọ́lọ́run wà lásìkò yìí? Ṣé Amẹ́ríkà ló wà ní àbíbí? Kò síbi tọ́lọ́run ò sí.
Àbíbí.
Ẹja fọ̀rọ̀ tí à ń ṣèṣọ́ru, à ń lọ inú igbó lọ gbàdúrà, à ń lọ orí òkè ìtú ọgbọ́n tí wọ́n fi tú wọn jẹ ni à ń wá. Ẹja sọyún dọjọ́ mi, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kò ní jù báyìí lọ ní ọ̀tẹ̀ yìí. Ẹ rí i pé mo sọ pé gbogbo gbàkúgbà tó bá wù mí ni mo lè pe bàbá wa. Mọ́sọ̀ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ọ̀rọ̀ yìí là ń sọ kétékété tọ́dọ̀ tèmi pẹ̀lú wọn jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa yìí. Àwọn wà lóṣogbo báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi wà ń bàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn méjèèjì la dẹ̀jọ́ jókòó yìí. Òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀ tó èyí mọ èyí mọ èyí mọ torí pé mo máa ń kọ́ ọgbọ́n tó pọ̀ nínú ọ̀rọ̀ tí Prof yìí bá sọ.
Ọlọ́run ṣeun.
Mọ ẹ̀yin náà ẹ wo àwọn ìmọ̀ràn, ẹ wo àwọn ìtọ́sọ́nà tó ti wáyé lẹ́nu gbàtà jókòó yìí. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa. Ojú ò ní tì yín, ikú ò ní pa yín fún wa báyìí pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ̀yin ọmọ Yorùbá, ibí báyìí ni a fi àdàgbà ètò tèní láàfin rọ̀ sí, ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, máa fi ṣe another topic tí mi ní já àwa méjèèjì ò ní sọ nǹkan kan míì lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn. So daddy wa, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ ṣeun.
Ẹ dágbére.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olùgbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní dí o. Ìró ayọ̀ la sì máa gbọ́ síra wa.
Àmín, àmín.
Gbogbo àwọn èèyàn wa tí wọ́n gbé lọ inú igbó, Ọlọ́run ó jẹ́ ká rí wọn padà láyọ̀ àtàlàáfíà láìpẹ́ àti láì jìnnà. Ẹ ṣé o.
Ẹ ṣé gan sir, thank you very much sir.
Okay.
Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ títí àsìkò míì.
Ẹ ṣé. Ẹ ṣé.
Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ra kù.
Ẹ ṣé o.